Agbẹnusọ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Minister for Blue Economy and Marine, ìyẹn Alhaji Isiaka Gbóyèga Oyètọ́lá, agbẹnusọ ẹ̀ lásìkò ìgbà tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọ̀gbẹ́ni Ismail Omipidan ìlà ń sọ nípa ẹ̀ o. Ó mà ti tú àṣírí ńlá nípa ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ní ọ̀pọ̀ èèyàn rò wípé àárín èèyàn méjì péré nínú ètò ìdìbò náà wà, ṣùgbọ́n tó ní ẹni tó bá mọ̀ nípa òṣèlú yóò mọ̀ wípé èèyàn mẹ́ta ní ètò ìdìbò náà wà láàrin wọn, àti pé ẹgbẹ́ òṣèlú kẹta àti olùdíje kẹta wọ́n ti ń gbìyànjú gidigidi lábẹ́lẹ̀ láàrin àwọn mẹ̀kúnnù àti àwọn aráàlú tí ìbò wọn tí ó pọ̀ jù. Ẹ̀rọ ti pé nígbà tí Oyètọ́lá tó ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2008 sọdún 2022, Ismail Omipidan ìní agbẹnusọ ẹ̀, tó sì jẹ́ pé eléyìí ó fún ọkùnrin náà láǹfààní láti súnmọ́ Oyètọ́lá àti láti mọ àwọn àṣírí nípa òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun àti tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ṣá o, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún Ismail Omipidan lórí tẹlifíṣàn Trust TV ti iléeṣẹ́ ìwé ìròyìn Daily Trust tí wọ́n dá sílẹ̀, ìlúgbà tí ń sọ̀rọ̀ lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tó fẹ́ wáyé ní ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026, èyí tí ṣe ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀. Níbẹ̀ ni Ismail Omipidan ló ti ń fojú lámẹ̀ẹ́tọ́, ló ti fi ń wo bí ètò ìdìbò náà yóò ṣe lọ, tó sì jẹ́ kó di mímọ̀ pé ìgbàgbọ́ ọ̀pọ̀ òǹwòye òṣèlú àti gbogbo èèyàn ni pé ìbò náà ó wà láàrin gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó fẹ́ ṣe sáà kejì tó wà nínú ẹgbẹ́ òṣèlú Accord Party àti olùdíje ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Oyèbámijí. Ṣùgbọ́n Ismail Omipidan ní ẹni tó bá mọ̀ nípa òṣèlú tó sì wo ṣàkún tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ní yóò rí i pé ọ̀rọ̀ náà ó ti kọjá àwọn méjì nìkan o. Olùdíje kẹta àti ẹgbẹ́ òṣèlú kẹta ó ti wọlé sí wọn lára. Ǹjẹ́ táwa ni olùdíje àti ẹgbẹ́ òṣèlú kẹta? Wọn náà ní ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, àti olùdíje wọn fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ìyẹn Honourable Najim Abdulsalam. Ismail Omipidan ní ẹgbẹ́ òṣèlú ADC àti olùdíje wọn, wọ́n ti ń kàn sí àwọn aráàlú àti àwọn mẹ̀kúnnù lábẹ́lẹ̀, tó sì ní eléyìí ti fi hàn pé ọ̀rọ̀ náà ti kọjá àárín ẹgbẹ́ òṣèlú APC àti Accord Party tàbí Adeleke àti Oyèbámijí nìkan, tó sì ní wọn àgbọ́dọ̀ fojú di ẹgbẹ́ òṣèlú ADC àti Najim Abdulsalam lásìkò yìí. Bákan náà ni Ismail Omipidan ló tó wá jẹ́ kó di mọ̀ wípé ara ti ń ta gómìnà Adémọ́lá Adeleke o, olóhùn náà ti ń fojú ara ẹ̀ rí i pé omi ti ń gbẹ lẹ́yìn ẹja, ó sì ti ń dájú pé wọn yóò gba ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò ní ọwọ́ ẹ̀.